Kíkó mọ́mú gàárì sí Ṣeun Kùtì lọ́wọ́ jẹ́ ìtẹ́jú ọmọnìyàn àti ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀, àwọn kan ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà tó ẹni tó jẹ́ alukoro wọn Olúmúyìwá Adéjọbí ti ṣàlàyé pé bí àwọn ṣe fi áńkọ́ọ̀bù sí ọwọ́ Ṣeun Kútì, ó tẹ̀lé ìlànà àti òfin fífini sí gbàgà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ṣàlàyé eléyìí lásìkò ìgbà tó ń dáhùn sí ọ̀rọ̀ kan tó ń jà ràìnràìn lórí ayélujára wípé bí wọ́n ṣe fi áńkọ́ọ̀bù sí arákùnrin náà lọ́wọ́ tó sì tún gba bàtà lẹ́sẹ̀ rẹ̀ pé kò jẹ́ nǹkan tó dáa o, látàrí pé ṣe bí òun gangan fúnra ẹ̀ ló lọ́ọ́ fi ara ẹ̀ jìn fún àwọn ọlọ́pàá. Ẹni tó wá jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní gbogbo ìgbésẹ̀ tí àwọn gbé, gbogbo ẹ̀ ló bá òfin mu, táwọn sì tẹ̀lé àṣẹ ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà láti náwó gan òǹkọrin tó gbá ọlọ́pàá létí náà. Ó ti wá ṣàlàyé pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà, ìgbà tí ìwádìí bá parí àwọn yóò taari rẹ̀ sí ilé ẹjọ́. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom.